Máṣá.
Ó lè jẹ́ ti ọmọ wọn obìnrin.
Mọ́mí Ẹ mọ́mí ni.
Sáà ti tóbi o.
Máṣá.
Sorry, sorry.
Máṣá, ọ̀sán ẹ̀.
Ẹ má bínú, mo fẹ́ kó tètè gbẹ ni.
Irọ́ olùpátá ọ̀dọ́ aláwùjẹ.
Gbogbo pátá ìyá ẹ̀ ló ti.
Ẹ má ṣe báyẹn sà, ẹ fọ́n síwájú.
Ẹ ó dẹ̀ máa lọ bí iṣẹ́ lọ́la.
Ọ̀gá o.
Sorry, sorry.
Ẹ má ṣe báyìí náà, olùpátá ọ̀dà lórí bá lélẹ̀. Máṣá yín fọ́ pátá.
Kò sí nǹkan tó ní pé èèyàn fọ pátá.
Ẹ mọ́ ẹ̀ sọ́mi o.
Sorry.
Ẹ mọ́ wáyé sọ pátá yẹn ni kó má lọ.
O ti ń fi style root sí mi.
Ṣé káwọn náà ní pátá ìyàwó yín ta? Ẹ tó wá lè fọ́n bedroom, ẹ kò sí gbangba báyìí ní pátá bàjá.
Ìyẹn ò wá sọ pé kò torí ẹ̀ rude. Kò síbi tí a ti kí ń kẹ́dì ìyá alẹ́ ilé ẹni òun la ti ń jèkúté onídodo. Oníkálukú ló mọ nǹkan tó ń ṣe tó fi ń keep marriage. Ó ṣàlùbìnrin. Ẹni tó bá ti rí ojú rere obìnrin, ó ti rójú rere Ọlọ́run. Kí wá láwọn nǹkan tó máa ṣe láti fi máa dùn ún nǹkan tó bá ti fẹ́. Kò ṣe dandan pátá. Ẹlòmíì ó lè má jẹ pátá. But òun ló mọ that particular thing tó ń ṣe gógó. Èmi ó lè jẹ́ kókó fẹ́ lọ tàbí kó dé kó dọ̀bálẹ̀ fún ìyàwó ẹni tó bá ṣe ìyàwó ẹ̀. Sórí nígbà míì.
Mẹ́ta má ṣe báyẹn, má ṣe báyẹn.
Ó rọ̀ pé ọwọ́ yẹn tán.
Sórí pé ní life tó táwọn institution bá ka ẹmọ kọ́nà wájú motivational speaker.
Ọlọ́run.